Ẹ̀yin tiwa, ṣé wà? Àwa rèé o. Good afternoon, good morning, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́, ẹ kú òru, eléyìí tó bá wù yín kẹ́ mú ńbẹ̀.
Àwa rèé.
Ṣé dáadáa la bá yín? Ṣàlàáfíà lẹ wà? Gbogbo ilé ńkọ́, family ńkọ́, everything ń lọ, ṣé iṣẹ́ ń lọ? Ìyẹn ló wà important jù. Ṣé iṣẹ́ ń lọ dáadáa? Ṣé ẹ̀ ń rérè oko kó délé? That's the most àbí ṣówó wọlé?
Ṣé eégún wọlé? Ṣé
Ṣé ẹ̀ ná tán? Because it's one thing kó máa wọlé, it's another thing tó ṣe pé bó ṣe ń wọlé ló ń jáde, kó tiẹ̀ tó dé gan ó ti lọ. You understand? So there are different perspectives to life anyways, but notwithstanding, we move. When there's life, wọ́n máa ní there is hope, right?
Absolutely. Absolutely.
So my name is Ayodele. Ọmọ Nàìjíríà ni mí. Orúkọ yẹn gan lásán ti jẹ́ kẹ́ mọ̀ pé ọmọ Nàìjíríà ni mí. I'm a mom of three and I currently live in Canada, right? This is my sister here.
Absolutely.
She will introduce herself in one second. One second.
One second. One second. Yes, my name is Adenike. I am a Nigerian, of course. I'm a wife and a registered nurse and also a successful digital business owner.
Ah, that's true. Mi ò add yẹn mọ́. I'm an IT professional, Tony. Mi ò add yẹn mọ́.
Very important. I need that. You work so hard for that. So you need to add it. You need to be added. Yes.
Yes, so I'm an IT professional. A dẹ̀ ń ṣe business yìí. I'm sure you've seen it a lot of times. Same business yẹn náà la tún gbé wá, right? It can be heartbreaking sometimes. Tẹ́ bá rí àwọn ara wa, right? Dúdú bíi tàwa o. Tẹ́ kàn ń wò pé, ah, kí làwọn eléyìí ń sọ, kí làwọn eléyìí ń sọ, every time náà máa ń kọjá. Ó ní reason tá a ṣe ń kọjá. Ẹ mọ̀ pé most people máa ń sọ pé àtọ́ bá ti rí tí nǹkan kan bá ń dùn, wọn kì í fẹ́ sọ fún èèyàn torí wípé kí ni àwọn nìkan ló fẹ́ máa jẹ́. But then it's every time you see our faces everywhere. But people out of, I want to say it's ignorance sometimes. Nǹkan téèyàn ò mọ̀, èèyàn ò mọ̀, right?
They say what you don't know can hurt you.
It can, right? But then what are you now doing to get those information, right? It's one thing for you not to know something. Are you willing to learn, right? Which is in like you heard, Nike is a nurse, right? A registered nurse for that matter. I'm an IT professional. Kò dín nǹkan kan lọ́wọ́.
So kí làwọn IT professional àti nurse, kí ló tún wá ń wá nínú online business?
I don't get it, right? I don't get it because people will be like, ah, ṣe bọ́n make owó? Ah, ṣé mo kówó kì í tó yàn?
At all.
Ká má parọ́, ká má jalè. The more you earn, the more ẹnu èèyàn máa ń fẹ̀ ni, right? Ìgbà yẹn lọ́wọ́ wọ́n pé, ah, mo ní ìkíní kẹ́, ah, mo lè afford ẹ̀, wà tún move. Èèyàn kì í reduce the, kí ló máa ń pè, expenses. You always want to spend because you have it. But before you know it, you have even spent more than you can afford, right? So what are you doing? We all know how inflation is. Kò smile more at all. 2023 did not smile on a lot of people, right? But then here we are today, right? We have testimonies all around us, right? Professionals like us, for you to find a registered nurse having a side hustle, then you have to now think about it that, okay, èmi tí mi ò wá gbà, èmi tí mo rọra ń ṣe German German, right? What else am I looking for, right? So, in this our business, like we always say, there are a lot of professionals in here, right? We are not stopping at where we are. We might be collecting six figure yearly, right?
No.
But then we all have dreams.
That's true.
Trust me, when we were kids, ah, my dream, o, mọ́tò tó máa rà, ibi tó máa travel lọ, nǹkan tó máa ṣe, this one, that one, right? How many of it have you achieved right now? I can assure some you that some people want to ṣe quarter of it, right? It's not their fault really, but they are trying to make ends meet. But then, see, you might say you have a convenient 9 to 5.
That's
You understand, right? I work 9 to 5 as well, oh, full time for that matter, right? But I'm not stopping there. Why? Because I have dreams now, right? I want to be able to go on vacation and say, ah, ṣebí tí n bá máa dé, bill mi kò ṣe pé mò ń worry pé àwọn màá tún ti lọ ilé, mo máa ti rówó. You understand? Something is catering for. It's either my business is catering for the vacation or my business is catering for my bills, right?
Yeah.
So you are able to be flexible.
That's true.
That's life for you. Kò ọ̀nà Hmm?
So Ọ̀nà kan báyìí kò wọjà. You're right, Ayodele. So, a lot of us come abroad. A máa wá sí abroad. A ti ní mentality yẹn pé àtó bá ti dé airport báyìí gbàrà iṣẹ́ ni.
Irọ́ dẹ̀ ni.
Irọ́ ni. So we
Ah, àfẹ́ tó bá fẹ́ parọ́ fún yín lókun ló máa sọ pé tó bá ṣe dé wàá ríṣẹ́.
Níbo?
We are coming with that mentality. Ká ṣiṣẹ́, ká wá bẹ̀rẹ̀ sí, àwa bẹ̀rẹ̀ sí ń ṣiṣẹ́ yẹn, ó wá di pé a tún wá dẹyọ kan sí. A ní ah ó tì ká tún wá, àwa we end up seeing ourselves jumping from iṣẹ́ to iṣẹ́ to iṣẹ́, eh? Bí energizer bunny non-stop.
Non-stop ni, non-stop.
Little by little, a ti wáyà ara wa that we even spend time nílé mọ́. Iṣẹ́, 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 iṣẹ́ ni.
You're absolutely right.
Our kids are missing out. We are not spending quality family time. Family time táwọn tó wà nílé gan tán tiẹ̀ ń gbádùn. Àwa táwa
I tell you. I tell you. Mm-mm, mm-mm.
A dẹ̀ lè continue báyìí. So ẹ wonder pé báwo ni Ayọ̀délé tó jẹ́ IT, èmi náà tí mo jẹ́ registered nurse.
Ah.
So why the online business? Báyọ̀délé ṣe sọ, ọ̀nà kan báyìí kò wọjà. Multiple streams of income ló ní ọ̀nà báyìí o.
Confirm.
Time, sis, tá máa fi lò máa lọ máa jump from job to job. Tá máa pick up extra shift bí lizard tí ò lórí lọ́rùn máa bẹ́ máa bẹ́.
And kẹ́dẹ̀ máa wò ó, there are a lot of people that started this business with the intention of, ah, ó yá bóyá màá ṣáà rí 1,000 gbà. You understand? But then it turned out to be their plan A. So you can imagine you having that plan B mindset pé kí nǹkan fi supplement ni kó wá di major income ẹ.
And that is where it starts from. It starts from us first having that mindset. But wait a minute. There are better ways to earn money. I don't be picking up those extra shifts and working back to back.
No.
The extra shift yẹn, ẹ lo time yẹn, kẹ́ fi wá something tẹ́ lè máa ṣe from the comfort of your own tó máa generate income fún yín. Bẹ́ẹ̀ bá ti ń sùn báyìí, owó ń wọlé.
Confirm.
Tẹ́ bá ti ń spend quality time, owó ń wọlé. Tẹ́ bá travel, you don't need to be in that vacation place. Kẹ́ wá ṣe máa ronú pé yé bill tí má máa fi délé báyìí.
Ìrònú yẹn ò dáa.
Enjoy your vacation. You know? So find something. Nǹkan tá à ń try láti sọ fún yín nìyẹn. Ẹ wá something that you can be doing. Ẹ ṣiṣẹ́ yín o, like I'm still working as Ayodele is still working as an IT. We have been able to find a side hustle. Something to generate income for on the side. Like Ayodele said, we started with, okay, maybe let me just earn 500, 1,000 a month. But now I realize in places, kí ló ń ṣẹlẹ̀? Eh?
Yes, no. Yes, no. Yes. And then another good thing, right, about the business is we tell people we don't look for people.
No.
Wọ́n wá wa. Mo reason tó ṣe ń wá wa ni. It's because what we have is gold.
It's golden.
Right?
Yeah.
There are other businesses that you see out there that you have to start looking for, ah, who will help me do business? One thing you should know is because a lot of people will ask me, will I need people? Ah, question yẹn máa ń baffle me. The reason is because employer tẹ̀ ń bá ṣiṣẹ́, ṣé kò ní ìdí ni? Ó ní ìdí kó tó lè make owó. Tẹ́ ẹ̀ bá ṣiṣẹ́ fún, kò sí bóyá fẹ́ make owó, kò sí bóyá fẹ́ san salary fún yín.
That's true.
Is it if you open a traditional business today, tẹ́ bá ta kó ọjà sí, ṣé ẹ̀yin lẹ máa rà fúnra yín ni? Èèyàn náà ló máa rà, right? It now depends on how people join your business. That's the difference between our business and every other business. We don't look for people, they look for us instead.
That's true.
We are out there, right?
Yes. That's
And then another thing people will ask is, ah, will I pay? Ah, chai. Ah, tẹ́ bá ń wá free business, wọ́n á gbà yín. Wọ́n á gbà yín, wọ́n á gba change lọ́wọ́ yín. Reason is, see, fine, there are free businesses out there, but
Sis mi, ah, Ayo, nothing in this life is free. So àwọn free business tó ń polówó ń tà yẹn náà, when you come in, you will pay with something.
Exactly. Wọn kàn ní sọ fún yín ni.
Wọ́n ní sọ fún yín ni.
Ẹ máa tẹ́rí sí tán, á wò pé, ah, wọ́n dẹ̀ sọ pé ó free. Kò free o, right? There's no business you need a, there's no way you need an investment.
You need something.
Right? Ó wá depend lórí bí investment yẹn ṣe máa wá rí o, right?
You need
But then
And then what depend, ó tún depend lórí your returns.
Exactly.
So It's not just the investment, but what is also the return.
That's another thing. You The returns as well, right? You open a traditional business today, wàá gba ṣọ́ọ̀bù o. Tó bá gba ṣọ́ọ̀bù tán, wàá rajà sínú ṣọ́ọ̀bù yẹn, right? And then it is not immediately that you open that shop that people will start patronizing you and buy. Àwọn window shopping for one year máa wà, right? Àwọn tó kàn máa wá, jẹ́ n wò ó, jẹ́ n compare mọ́ price ẹni yìí. You will not start getting returns immediately, right? So our business is not an overnight money making company. Báwo lẹ ṣe máa sọ? It's not overnight.
Yes, not a get rich scheme, no.
No. Kò jọ Williams. No. It is a long-lasting business, right? It is one you can pass on to your children, right?
Absolutely.
Is your retirement is planned for you? Because a lot of people are waiting for their retirement. Pé àṣebí tí má ti retire, ṣé tẹ bá retire pẹ̀lú tọ́rọ́ kọ́bọ̀ tán fún yín yẹn, ìgbà yẹn lẹ máa wò pé mo fẹ́ fi ìgbà yẹn máa fi máa travel, ẹ fẹ́ fa arúgbó travel, right? Arúgbó tó ṣe pé ẹ ti fi ṣiṣẹ́ àbí when you were young, ẹ ti fi ṣiṣẹ́ ṣiṣẹ́. I totally understand we are all trying to make ends meet, which I totally get it, right?
Absolutely.
But then you have to work smarter, not harder.
Absolutely.
2024 la tún ti wà yìí. Don't do the same thing you did last year. Kẹ́ tún padà again tí wàá ṣe ń year yìí. Kò change nǹkan fún yín last year. Why not tweak something, right? If it's you venturing into another business, right? Look for something that will work for you. Like you're looking at me. Before I started this business, I am not a social media person. I am an introvert, right? I am camera shy, right? But look at me today, right? Yeah, I'm in front of you, talking to you, right? Social media, yeah, most of us just go there to go and scroll away. A kàn wo nǹkan tó ń ṣẹlẹ̀. You help people like, you help people share, you help people comment. Those that are scared of pé ah, mi ò fẹ́ kán rí pé mò ń ṣe báyìí. Do you know what they are doing behind closed doors that they are not even telling you?
Absolutely.
But then you are conscious of what would they think about you. See, my charge for you this year, like I always tell people, do you.
Do you? Yes. Do you?
Ọ̀ràn yín.
Bẹ́ẹ̀ni.
Your results will tell. Later, tó bá di pé máa sọ pé ó ń ṣe báyìí ṣe báyìí. You move on. It is your life. Have that mindset of this is my life. I make my see.
And take full responsibility.
Exactly. We pray to God every day that God help me, provide for me, give me this one, give me that one. It will not come from heaven to come and do it. No. He has given you that idea, right? He expects you to do something about it and let him prosper the work of your hands.
Absolutely. You're right, Ayodele, and that's a good, really good point. Le mú wá yẹn. So, a ti wà in the beginning of the year, most of us, our Africans especially, 31st night stroke first yẹn, ah, àdúrà la lọ fi ń gbà. Tẹ́ bá dẹ̀ mú, let me be fair, tẹ́ bá mú 80% wa, owó là ń pray fún.
Bẹ́ẹ̀ni. Confirm.
Life mi, Olúwa change life àwọn ọmọ mi, jẹ́ káwọn ọmọ mi ṣoríire, jẹ́ ká náà.
Òótọ́ ni.
A ti ṣe prayer yẹn tán báyìí o.
And it's a good prayer. Yes.
And it's a good prayer. A ti wá dìde lórí prayer yẹn, but what actions are we taking?
Exactly.
Because if we do not take action, trust me, 31st, 2024 máa tó dé December, and we're back to the same thing, and we're going round in circles.
Same thing.
Changes don't happen until we determine and we are hungry and we determine that, look, I want that change, and we take steps, bold steps. We are intentional about what we need and we go for that thing that we need. Changes, tá a bá kọ̀ gbàdúrà yẹn tán ká wá dìde lórí àdúrà and move and continue life normal, normal.
No.
Nothing will change. Òun la tí wọ́n ń bá yín lénìí. We were once like you, but we started having a hunger and a thirst for something different, for a change. Ṣé kéèyàn tiẹ̀ máa ṣiṣẹ́ méjì mẹ́ta, máa jump from iṣẹ́?
Ah, no.
Ó ní ó ṣe mí nísàlẹ̀ ikùn fún gbogbo wa.
Easy. Kò easy.
Abroad, nǹkan tó fi jẹ́ ká kúrò nílé nìyẹn pé a fẹ́ wá sí abroad ká wá tún ayé wa ṣe. Wá dé abroad, ó dẹ̀ wá di pé we don't have time to even enjoy the little that we are earning.
No. Exactly.
And that is not life. That is
No, it's not. It's not.
Fún iṣẹ́ yẹn. Mm-mm. There are ways, like Ayodele said, that you can work smartly and not hard. Ìyẹn dẹ̀ la mú wá fún yín lénìí.
Yes. It's a digital marketing business. I'm sure you already know, right? But then, a máa ń sọ pé you have to find out for yourself. You are hearing from us based on our own experiences. We are sharing this information with you. But then you have to do your own part. And the part you are going to do is you watching this webinar that we always tell people to watch. It's not a waste of time. Trust me. It's an information set. It gives you an overview of what this business is about.
Absolutely.
Right?
Absolutely.
While you are driving, you are doing one or two things, put it in your ears and be listening. Right? It's 90 minutes and it is not a waste of. Nǹkan tó máa ń ṣe wá ni pé we find it hard to just sit down 90 minutes to watch something that will be beneficial, but tọ́ máa ní Netflix yá, a lè lo 3 hours lórí ẹ̀. Tọ́ máa ní YouTube yá, a lè lo 4 hours lórí ẹ̀.
News.
Social media, you just think you are going and coming. Next thing, wàá kọ́ rí pé ah, ibi mo wà láti 4, 10 ti bá mi ń bẹ̀. You understand? So why not you spend that little 90 minutes, right? You don't have to finish it in one sitting self, right? Go and come back, right? But listen to it, understand what the business is about. And then after that, There is a refundable fee of 149. It is refundable to you. 30 days guarantee.
Yep. I have to share my story without that 30 days guarantee, Ayodele.
Ah,
So when I came across this, of course, I saw an ad, I registered. But she register. I know it's a system. We all follow the same trend. Registered. I joined the webinar and I was watching. And while I was watching us and I was seeing everyone looking so excited and smiling. And mo ní àwọn máa wò wọ́n, wọ́n sanwó fún wọn ni, wọ́n sanwó fún wọn kó máa rẹ́rìn-ín.
Ẹ mọ̀ pé that's the way we are wired, eh? A máa wò pé everything fake ni.
Fake ni.
Àwa náà kọ́.
Yeah, àwa kọ́. And then wọ́n ní pé ká wá sanwó 149, pé you have 30 days. Mo ní àyèmí, I know me. There's nothing I can't return. Ṣebí it's to And yes, I paid the 149, came in and see, my jaw dropped. It's been more than 2 years. Guess what? I still have not refunded.
You're still here.
I'm still here.
Exactly. So that's the point. Eh? A máa assume a lot that gbogbo nǹkan tá a bá ti rí fake ni, wọ́n sanwó fún ẹnì kó wá rẹ́rìn, ṣebí kò rí o, ṣebí. That's the same thing, right? That we are telling, see, is when you pay for an information, ah, tọ́ máa ní kẹ́ jókòó 20 hours láti wò, ẹ máa wò dáadáa ni because àwọn pa owó mi lélẹ̀, right? Exactly. And that is what we are telling you, that see, the 149 is refundable within 30 days. You are coming to come and look at our business model, right? Come and see the potentials in the business. Come and see the products that are involved in the business.
Absolutely.
Come, let me tell you, any business that you see out there, there is either a service or a product. Kò sí business tó kàn fẹ́ wá with no vision, nothing, right? But then as it's products that are involved, right? But then you will come and see those kind of products that we even have in this business, right? What are the things that they can even do for you? So those are this kind of information that you will find in your 149.
Absolutely.
It's and then it is enough for you to say, "Oh, ibi tí mo fẹ́ dúró sí lélẹ̀," or mi tí ready, or mi ní interest. Because I tell you, whoever wants to do business will know within 30 days na bóyá mo fẹ́ ṣe àbí mi fẹ́ ṣe. Except tó bá jẹ́ ẹni tí ò bá ní nǹkan ṣe nìkan. Right? And then you are free to request for your refund within 30 days. You are happy, we are happy. Kò hàn mú èèyàn kankan sí, right?
Question asked. Yep.
Exact, but you know that you have done your own part of ah, jẹ́ kí n lọ gbọ́ nǹkan tó ń sọ, but not wọ́n ní wọ́n pé. We are only saying based on our own experiences. You want to experience it yourself, right?
Absolutely.
Ẹ má díjú, wọ́n máa ní tá bá díjú kẹ́ni burúkú kọjá, a ní mọ̀gbà tẹ́ni rere máa kọjá. Not all everything you see online is fake. Not all businesses that you see online are scam.
Untrue.
No. There are some out there that you can still benefit from. You are seeing us out there. We are real people like you, right? If it was not something real, we will not be out here be talking to you, right? Because you understand the oríṣiríṣi nǹkan tí a lot of people are facing, right? And it beats me hard because you just be wondering that "Ah, ẹni yìí dẹ̀ ṣì ń struggle," right?
Tọ́nà dẹ̀ wà, tọ́nà dẹ̀ ti ṣí. And I feel for a lot of us Africans. Ṣé ẹ rí, our Africans, this online thing is still very, very new to us. So anytime tẹ́ bá ti gbọ́ anything nípa online báyìí, the first thing tó máa ń rìn ní mind wa ni pé ah, wọ́n ti Gbá mi ni, wọ́n fẹ́, it's all about wọ́n fẹ́ gbáyàn, wọ́n fẹ́ gbáyàn.
Wọ́n fẹ́ gbà mí.
It's like, oh, it's untrue, it's anything online. And we understand. We understand. We have been there. And then also nǹkan tí màá tún gbọ́ from a lot of people ni pé ah, mo ti ṣe business kan rí, ah, gbogbo ẹ̀ náà ìkan náà ni wọ́n. Yẹn níbẹ̀rẹ̀ nǹkan tó máa sọ ni business is not it o.
Kò rí bẹ́ẹ̀.
Kò rí bẹ́ẹ̀ rárá rárá.
No.
Ìròyìn báyìí kò tó àfojúbà.
Mm-mm.
Kò tó àfojúbà. Nǹkan tó lè máa make our professionals nínú platform and nínú community wa, we are 187,000 the last time I checked. And we are still growing.
Of course.
People from all walks of life tá à ń ṣe yìí.
And then age is not a barrier. That's another thing.
At all.
No.
Ọmọdé ń ṣe, àgbà náà ń ṣe. We just want you to be open-minded, realizing that ń pé àdúrà tá a kúnlẹ̀ tá à ń gbà, Ọlọ́run ti answer prayers wa.
Bẹ́ẹ̀ni.
Ṣé rí ọ̀nà tọ́lọ́run máa ń fi ń gbà answer prayers that sometimes they are uncommon grounds, uncommon ways tí ò kì í ṣe bí báyìí about and pray and look towards this direction. And God is moving different direction. So if you have been praying, because I know we have been praying, a lot of us I like ká máa pray nípa ọ̀nà tí wá ń sílẹ̀ báyìí.
But we cannot afford to just sit still and not do anything.
No.
Ọlọ́run báyìí kò ní sọ̀kalẹ̀ wá bá wa là wá lórí wá gbé kínní, no.
Mm-mm.
But he bring opportunities along our path.
Mm-mm.
But our eyes has to be open to see those opportunities as opportunities and don't let them pass us by.
Exactly. So be open-minded. That's just the ṣé kí la máa pè báyìí? Nǹkan tá a fẹ́ sọ pé be open-minded, right?
Kókó of the
Change your mindset. That's one thing.
Your mindset.
Your mindset matters. That's another thing. You want to succeed, right? So be open to learn. Because I'm an IT professional, kí wá nítorí ẹ̀ mo ti mọ̀ jù. No, we learn every day.
Every day. Yeah.
So become and learn. There are trainings in the business. There are mentors and coaches that will be okay. Your each person is assigned a mentor and coach, right? So the support system is there for you. You understand? You're not left to do it on your own.
Yes.
Okay. So what business lẹ máa rí tó máa fún yín that kind of 100% support, right? But ours is second to none.
24/7. Yes.
Okay. We are giving you all the supports that you require in the business, right? You can feel free to ask questions, right? Reach out to one of us here, right? We'll be willing to like explain it to you the way it works.
Absolutely.
She's been there for the past 2 years. I've been there for the past 3 years, right? And we are still here standing. We have not looked back since then, right?
Absolutely.
You want your story to change in 2024. Ẹ má ṣe same thing tẹ́ ti ń ṣe látijọ́ yìí, kẹ́ ṣe same thing. Àwa ka bridge nílùú èbó.
At all.
Let's wise up. Ṣé gbọ́? Ẹ̀yin tiwa, our friends, mummies, daddies, uncles and aunties, right? Please, let's do something new this year. Re-strategize. Don't do it the same way you've been doing it every other year, right? Do something different this year. And let's trust God to do the rest for us, right?
Absolutely. Absolutely. If we're looking for something flexible, you're looking for something you can do from the comfort of your home, something you can take with you.
Absolutely.
Tẹ́ bá travel lọ́lé, business yín ṣì máa run ní background.
Confirm. Confirm.
It's automated, meaning that ẹ kàn máa set it up. Of course, ẹ máa ṣe part yín o.
Of course. Ah, no, kò ṣe magic o.
Right? You have to set up your business and allow it to run. But it's automated. The system does all the work for you in the background. So tí bá nǹkan tó máa generate owó fún yín, tẹ́ lè máa ṣe on the side yàtọ̀ sí iṣẹ́ yín, tó máa reduce work hours yín, tẹ́ máa spend with your loved ones so that ẹ̀ ní máa sáré kòlóbá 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 kòlóbá. No, ayé ò ń ṣe bẹ́ẹ̀ yẹn mọ́.
No.
Online business ní gbogbo nǹkan tí ń lọ online. You have that opportunity. Take that leap of faith. Kẹ wá darapọ̀ mọ́ wa, kẹ́yìn náà wọlé wá kẹ wá wo nǹkan tá à ń sọ. Ayé àwọn èèyàn change o. The compensation plan in this business is out of this world. It is.
It's okay to be scared though. It is okay. It is normal for you to be skeptical, right? But don't sit in that skepticism. Kẹ́ ní pé ibẹ̀ náà ni màá jókòó sí. No. Wọ́n máa ní faith over fear, right?
Yes.
Remove that fear and move forward. Trust God to trust the process. Trust your guts. Sometimes your spirit tells you something. And then if you don't action it at that moment, another thought will just, oh my, your idea yẹn kúrò lórí ni. That's the thing. Action it at that moment that is on your mind right now, right? And don't wait for anybody to like second guess you or to all those naysayers, wọ́n kàn wà ńbẹ̀ to distract you from focusing. But it's not left to you to be like, yes, I want to focus on this.
I want to change.
Change. Exactly.
Absolutely.
Right? So God bless you as you have listened to us, and you will still listen to us. And we hope to connect with you soon.
Yes. So feel free to reach out to any one of us.
Right.
Feel free to reach out to us, and let's get you started.
Absolutely.
Let's help you hold your hands and take you through this journey. The same journey tí Ayodele tí ń ṣe, tèmi náà tí ń ṣe, you can also be a part. And hopefully, lọ́jọ́ ọ̀la, it might be your turn to start reaching out to other people and educating about this opportunity.
Exactly. All right.
Okay.
Ẹ ṣé o.